Ẹ kárí kábíyèsí. Ẹ kú àdótì. Ẹ kú gbogbo ìgbà. Ẹ ní kú fún wa.
Àṣẹ wá.
Ẹ kú wa lè fẹ́. Ìlú Ìkẹrẹ́ ò ní dàrú mọ́ yín lórí.
Àṣẹ.
Gbogbo àwọn tó jẹ́ ọ̀tá lọ́tún lósì, wọn lọ́pọ̀ ní ẹ gbégbá ẹ tọ̀ sórí sáré. Ní wà kọ́mọ́ lọ́tà. Àwọn Ọlọ́run bá tó ní tí ó fi lẹ́gbàá kọ̀ọ̀kan tó gáìdì ní fi lẹ̀. Ṣe mọ̀ pé yín jẹrí àwọn ọ̀tá yẹn náà. Ó ti ń gbé yín jẹrí, yóò tún mọ̀ pé yín jẹrí sí. Àṣẹ. Ẹ ti wà níwájú, ẹ dẹ̀ ti wà níbi tó yẹ láàrin àwọn lọ́balọ́ba, ìpínlẹ̀ tó mọ̀ wà ń bẹ̀.
Àṣẹ.
Àní gba àwọn bàbá wa lásìkò púpọ̀ torí pé bàbá mi ni mo gbọ́dọ̀ kọjá báyìí ni wọ́n sọ pé tí bá tún tó ń bọ̀ ni màá tún tó ṣe ẹ̀ ló ń bẹ̀ yẹn. So à ń lọ sí ọ̀dọ̀ bàbá wa Ajérò. So wàá kọ́kọ́ kí bàbá, á wà darí padà sọ́dọ̀ bàbá padà. Bàbá ti kó bẹ́ẹ̀, á fi àdàgbà ètò rọ̀ sí Bàbá mi lórí.
ìlú Ìkẹrẹ́.
Torí bàbá mi tí ìfẹ́ kí nǹkan kan ṣe mí ìgbẹ́ láwọn aláàfáà ní wòlíì láwọn tìbílẹ̀ ní gbogbo ìgbà, ọmọ mi ní nǹkan kan gbọdọ̀ sí nǹkan kan ní sí bàbá. Tẹ ní tẹ ní ọlọ́wọ́ láwọn tó tẹ̀lé lẹ̀ yóò tún mọ̀ ga sí. Àwọn ọ̀tá tó ní ẹ̀ ní sàṣeyọrí nínú yìí tí wọ́n ń ṣe bí alágbára, tó ń pera wọn lọ́gàá, ilé ọ̀là ni yóò gbé.
Wá ní tìrèké.
Ìlú náà ni ọ̀là ni yóò sì gbé.
Àṣẹ.
Ẹ̀yin bàbá wa ní igba ọkọ́, igba àdá wọn bókè dìtẹ̀.
Òkè jẹ́.
Òkè rẹ̀ mú.
Káre.
Òkè ọ̀tá sẹ́ni kankan.
Káre.
Òkè ló borí. Àti ìgbọ́rí bí àti ìgbọ́rí pé àdá àtọkọ́ borí òkè. Ó ṣe wọ̀. Òkè náà ni ó borí òkè lẹ́yìn. Ẹ borí wọn ni.
Àṣẹ.
Ẹ̀yin bàbá rẹ̀ ti ní àgbọ̀bí tájá ti dógò ẹkùn yìí. Ó ṣe wọ̀. Ajá ò ní dógò ẹkùn láéláé.
Káre.
Ajá làwọn, ẹkùn lẹ́yìn. Ajá ò ní dógò ẹkùn.
Irúnmọlẹ̀.
Tájá bá ń gbó bọ̀, tó bá gbọ́ kìkì ẹkùn, yóò jẹ́ àgbànú agolo.
Bẹ́ẹ̀.
Kìkì yín lásán tó.
Program lẹ̀ lọ bá ó máa kán bá program yẹn nígbà tó ti wà lójú. Wọ́n àgọ̀ kì í pé ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí Ìkẹrẹ́. Ọpẹ́ ni mo kàn máa dá fún yín. Inú ilé àwọn bàbá mi lọ́jọ́ kìíní àná, ibẹ̀ ni mo wọ̀ tí mo ti pe Ọlọ́run lórí ọ̀rọ̀ yín. Pé ẹni bá ti ní kẹ́ ẹ kú pé yóò ṣáájú yín kú.
Àṣẹ.
Onílágbára Ọlọ́run lágbára òun ilẹ̀ mo ní kankan ò ní ṣe yín. Bí ogun yẹn ṣe lọ tó, Ọlọ́run yọ yín kúrò bẹ́ẹ̀. Ọlọ́run yóò ní padà lẹ́yìn yín. Èmi gẹ́gẹ́ bí Olúkẹrẹ tìkẹrẹ àgbà nínú Yorùbá sọ ní gbogbo ògbà, ní gbogbo ibi tí n bá ti wà níbi òun gbàdúrà fún yín. Tá a bá ní irú yín márùn-ún sí mẹ́fà nílẹ̀ Yorùbá, òṣèlú àdíjọ́ ìdìbò la fẹ́ gbà. Kò dẹ̀ sẹ́ni tó bá ní kí ọmọ jẹ mí kó má jẹran ní tẹ́mi yóò bá wọn sọ pé kò ṣe dáadáa.